Eruku ńlá ló ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí níwájú ọ́fíìsì àpapọ̀ àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission, INEC, làbújá, látàrí ìwọ́de àti ìfẹ̀hónúhàn kan tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ṣagbátẹrù rẹ̀ lọ́jọ́ Ajé Monde òní, ọjọ́ 6 oṣù kẹta ọdún yìí, lórí àbájáde èsì ìbò ààrẹ tó wáyé ní ọ̀sẹ̀ tó kọjá. Olùdíje fún ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, àti igbákejì rẹ̀ Ifeanyi Okowa ni wọ́n léwájú àwọn olùwọ́de náà. Bákan náà ni adarí ìgbìmọ̀ ìpolongo ìbò fún Àtìkù tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Sokoto, Aminu Tambuwal, àti alága ẹgbẹ́ òṣèlú náà, Sẹ́nitọ́ Iyorchia Ayu, àti gómìnà kan lẹ́gbẹ́ òṣèlú PDP àtàwọn àgbààgbà ẹgbẹ́ tí wọ́n jẹ́ ọmọ ìgbìmọ̀ àṣefọkàntán ẹgbẹ́ náà, Board of Trustees, wà lára àwọn tó léwájú ìwọ́de ọ̀hún. Ọ̀pọ̀ àwọn olùwọ́de náà ni wọ́n gbé onírúurú pákó àti àkọlé tí wọ́n kọ ọ̀rọ̀ tó fi àìdùnnú wọn hàn sí dání. Díẹ̀ lára àkọlé náà ni pé "INEC, ẹ má lu democracy pa o", "INEC ti dojú ìfẹ́ inú àwọn aráàlú dé", "Òjòòrò ńlá ni èyí tí ẹ ṣe yìí, ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé". Onírúurú àkọlé ní kálukú wọn gbé lọ́wọ́. Láti nǹkan bíi kìlómítà 2 sí ọ́fíìsì àjọ INEC tó wà ní Legacy House lágbègbè Maitama, lólú ìlú ilé wa làbújá, làwọn èrò rẹpẹtẹ náà ti ń fẹsẹ̀ rìn bọ̀. Kò sì ṣeé ṣe fún àwọn agbófinró láti dí wọn lọ́wọ́. Títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ ni àwọn èrò sì ń ya bo agbègbè ọ̀hún gẹ́gẹ́ bí omi. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.